Èèmọ̀ wọ̀lú, àwọn ajínigbé agbébọn apanilẹ́kúnjayé tún ti ṣe ọṣẹ́ láabi ní ìpínlẹ̀ Niger. Wọ́n jí àwọn ènìyàn 600 gbé, ìyẹn 600. Wọ́n pa ènìyàn 30, ìyẹn 30, nínú ìkọlù èyí tí wọ́n ṣe sí àwọn mọ́sálásí ní ọjọ́ Ẹtì tó kọjá. Lẹ́yìn làásìgbò èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní àná, àwọn ènìyàn márùn-ún ni wọ́n gbẹ́mìí mì ní ìfọ̀nà ìfọ̀ṣù nígbà tí àwọn jàǹdùkú olóṣèlú ṣe ìkọlù síra wọn ní agbègbè Ìkirè ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
DPO Ìkirè division.
Gbogbo yìí kọ̀ọ̀kan lọ́wọ́ máa yọ ìkọ̀ọ̀kan lẹ́yìn.
Ẹ wo orí bàbá yẹn, kò ṣeé wò.
Àjọ DSS dóòlà àwọn ènìyàn táwọn ajínigbé jí gbé, wọ́n sì tún dẹ́mi àwọn ajínigbé méjì légbodò ní ìpínlẹ̀ Imo nínú ìkọlù tuntun èyí tí wọ́n ṣe sí wọn. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Lẹ́yìn tí àwọn jàǹdùkú ẹ̀dá àwọn agbébọn, àwọn apanilẹ́kúnjayé báńdíìtì tí wọ́n lọ sí ìpínlẹ̀ Niger ní ọjọ́ Ẹtì tó kọjá, tó sì lọ kó àwọn ènìyàn láwọn mọ́sálásí níbi tí wọ́n ti ń kírun jímọ̀, fọ́nrán kan èyí tí ó ṣàfihàn níbi tí àwọn ènìyàn tí wọ́n lé ní 100, nínú èyí tí a ti rí àwọn obìnrin, àwọn ọmọdé àti àwọn àgbàlagbà, èyí tí wọ́n dájókòó sínú igbó kìjikìji nínú igbó kan èyí tí ó wà ní ìpínlẹ̀ Niger, èyí tí ó ṣàfihàn rẹ̀ wípé àwọn ènìyàn yìí ni wọ́n jí gbé ní ìpínlẹ̀ Niger ní òpin ọ̀sẹ̀ tó kọjá. Fọ́nrán ọ̀hún òun ni ó lọ káàkiri lórí ayélujára, lójú òpó Facebook àti lórí ìkànnì WhatsApp, èyí tó ṣàfihàn rẹ̀ wípé ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn èyí tí wọ́n jókòó sínú igbó ọ̀hún ni àwọn ajínigbé jí gbé, tí fọ́nrán ọ̀hún sì ṣàfihàn rẹ̀ wípé àwọn ọmọ kéékèèké ni wọ́n ń sunkún nínú fọ́nrán ọ̀hún. Àwọn èèyàn tó wà ní agbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ti ṣẹlẹ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn ènìyàn tí wọ́n jí gbé ọ̀hún ni wọ́n lé ní 600, ìyẹn 600, tí wọ́n sì tún dẹ́mi àwọn ènìyàn tó jẹ́ 30 níye légbodò nínú ìkọlù èyí tí wọ́n ṣe sí àwọn abúlé àti àwọn mọ́sálásí níbi tí wọ́n ti ń kírun jímọ̀ ní ọjọ́ Ẹtì tó kọjá ní agbègbè Dekara ní ìpínlẹ̀ Niger. Àwọn olùgbé agbègbè ọ̀hún ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé ṣàdédé ni àwọn jàǹdùkú agbébọn ọ̀hún ni wọ́n ya dé lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, tó sì bẹ̀rẹ̀ sí ní wọ àwọn mọ́sálásí lọ níbi tí wọ́n ti ń kó gbogbo àwọn ènìyàn èyí tí wọ́n ń kírun lọ́wọ́, tí wọ́n sì ń kó wọn jáde, pẹ̀lú bí fọ́nrán ọ̀hún bí ó ṣe ti ṣàfihàn wọn wípé àwọn ènìyàn ọ̀hún ni wọ́n pọ̀ lọ́pọ̀ yanturu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n wà níbẹ̀ ni wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sáwọn mọ̀lẹ́bí wọn láti wá gbà wọ́n kalẹ̀. Ọ̀kan lára àwọn jàǹdùkú ẹ̀dá ọ̀hún ni ó sọ nínú fọ́nrán ọ̀hún wípé kí gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Niger kí wọ́n tètè máa wo fọ́nrán ọ̀hún láti ṣe ìdánimọ̀ àwọn èèyàn wọn èyí tó wà níbi bẹ̀. Lọ́gán tí wọ́n fi fọ́nrán ọ̀hún síta ní àwọn ènìyàn tí wọ́n wà ní agbègbè ọ̀hún ni wọ́n ti ń dá àwọn ènìyàn wọn mọ̀. Ọ̀kan lára àwọn ènìyàn tó wà ní agbègbè náà tórúkọ rẹ̀ ń jẹ́ Ibrahim Abubakar ni ó jẹ́ kó di mímọ̀ pé àwọn ènìyàn ọ̀hún 13 ni òun rí nínú fọ́nrán ọ̀hún, nígbà tí arákùnrin kan náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Abdulmutalib Mukadas Nindi tóun náà sì jẹ́ kó di mímọ̀ wípé òun rí àwọn mọ̀lẹ́bí òun àti ìyàwó òun níbi bẹ̀, níbi tí ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń ṣàfihàn wípé àwọn ìyàwó àwọn làwọn rí níbẹ̀ pẹ̀lú àwọn ọmọ wọn. Ìṣẹ̀lẹ̀ alágbára yìí ni ó jẹ́ ìṣẹ̀lẹ̀ kan èyí tí ó burú jù ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí àwọn jàǹdùkú agbébọn apanilẹ́kúnjayé èyí tí wọ́n ń jí àwọn ènìyàn gbé ní ẹkùn àríwá ìwọ̀ oòrùn àti ẹkùn àárín gbùngbùn àríwá, níbi tí àwọn jàǹdùkú ẹ̀dá ọ̀hún ti ń fojú sí àwọn ìlú kéréje kéréje, ilé ẹ̀kọ́, àwọn ojú òpópónà tó fi mọ́ àwọn ibi tí wọ́n ti ń jọ́sìn, tó sì lọ́ọ́ jí àwọn ènìyàn gbé nítorí owó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn jàǹdùkú ẹ̀dá ọ̀hún ni wọ́n ti ń tan ìyẹ́ wọn kálẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà láti máa gba owó àpàpàǹdodo lọ́wọ́ àwọn ènìyàn. Lẹ́yìn ìgbà tí àwọn oníròyìn kàn sí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Niger lórí ọ̀rọ̀ ọ̀hún, wọ́n jẹ́ kó di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ni ò tí ì fi èsì sí ọ̀rọ̀ náà débi wípé wọ́n ó sọ ohun tó ṣẹlẹ̀ pàtó. Ṣùgbọ́n ṣáájú ní iléeṣẹ́ ọlọ́pàá ti jẹ́ kó di mímọ̀ wípé lóòótọ́ àti lódodo ni àwọn ajínigbé ti jí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn gbé ní ọjọ́ Ẹtì tó kọjá ní ìpínlẹ̀ Niger, níbi tí wọ́n ti ń kírun jímọ̀ ní ọjọ́ Ẹtì tó kọjá. Jamilu Ibrahim tí ó jẹ́ olùgbé agbègbè náà ni ó wá rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Niger láti jọ̀wọ́ láti rí i dájú pé wọ́n bá wọn dóòlà àwọn ènìyàn wọn kúrò ní àkàtà àwọn ajínigbé. Bẹ́ẹ̀ náà ni ó rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba wípé gbọmọgbọmọ àìṣètò ààbò Ní ìpínlẹ̀ Niger ni ó ti ń gògò sí i kí wọ́n bá wọn wá ìyanjú sí ọ̀rọ̀ ọ̀hún. Àkójọpọ̀ iye àwọn ènìyàn èyí tí wọ́n ti ṣàlàkalẹ̀ rẹ̀ lásìkò tí a fi ń ka ìròyìn yìí níléeṣẹ́ wa Yorùbá Gidi TV ni ó ti jẹ́ 500 àwọn ènìyàn, ìyẹn 600, èyí tí wọ́n ti jí gbé, nígbà tí wọ́n sì ti pa àwọn ènìyàn tí wọ́n jẹ́ 30 níye nínú ìkọlù èyí tí wọ́n ṣe ní agbègbè Dekara ní ìpínlẹ̀ Niger ní ọjọ́ Ẹtì tó kọjá. Kò dín ní àwọn ènìyàn márùn-ún èyí tí wọ́n ti gbẹ́mìí mì ní ìfọ̀nà-ìfọ̀ṣù nínú ìkọlù tuntun èyí tí ó ṣẹlẹ̀ láàrin àwọn jàǹdùkú olóṣèlú ní agbègbè Ìkirè ní ibùdókọ̀ kan tí wọ́n pè ní Naira and Kobo Garage tó wà ní Ìkirè níjọba ìbílẹ̀ Ìrèwọlé nípínlẹ̀ Ọ̀ṣun. Ìròyìn ọ̀hún jẹ́ kó di mímọ̀ pé àwọn ènìyàn tó fara kááṣá nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni a ti rí awakọ̀ mẹ́ta àti àwọn tó ń jẹ́ wípé àwọn kan rìn lọ jẹ́jẹ́ tiwọn ni wọ́n fara kááṣá nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún nígbà tí àwọn jàǹdùkú ẹ̀dá ọ̀hún tí wọ́n gbé pẹ́rẹ́gì kaná ní ọjọ́ Ajé. Lára àwọn ènìyàn tó wà níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ ni wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó fa họ́wùhọ́wù àti làásìgbò láàrin ìlú níbi tí àwọn tí wọ́n jẹ́ olùtajà tí wọ́n ti ń sá àsálà fún ẹ̀mí wọn. Ọ̀kan lára àwọn ènìyàn tó wà níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ ó jẹ́ kó di mímọ̀ pé àwọn ò lè sọ wípé igun báyìí nínú ẹgbẹ́ òṣèlú èyí tó wà níta lásìkò yìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni ó dá wàhálà yìí sílẹ̀, ṣùgbọ́n ohun tí wọ́n mọ̀ ni wípé àwọn jàǹdùkú ẹ̀dá yìí ni wọ́n kóra wọn jọ wípé àwọn fẹ́ wá gba gáràjì lọ́wọ́ àwọn kan èyí tó jẹ́ wípé wọ́n wà ní inú gáràjì ọkọ̀ ọ̀hún èyí tó ti ń lo ìṣèjọba wọn lọ. Bákan náà ni àwọn mìíràn tún jẹ́ kó di mímọ̀ wípé àwọn ò lè sọ pé bóyá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) tàbí ẹgbẹ́ òṣèlú Accord ni ó ní ọwọ́ nínú bí wọ́n ṣe ṣe ìkọlù yìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní àná. Ṣùgbọ́n ohun tí wọ́n kàn lè sọ ni wípé àwọn jàǹdùkú agbébọn olóṣèlú ni wọ́n kóra wọn jọ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní jà, èyí tí wọ́n sì gba ẹ̀mí lẹ́nu àwọn ènìyàn ní agbègbè náà. Ẹ̀wẹ̀, àwọn ènìyàn ti ń fi ẹ̀sùn kan ẹni tí í ṣe ọ̀gá àgbà fún àgọ́ ọlọ́pàá èyí tí ó wà ní agbègbè ọ̀hún tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọlátọ́nà Bámidélé. Wọ́n fi ẹ̀sùn kàn wípé ọ̀gá ọlọ́pàá ọ̀hún, ìyẹn DPO, ni ó wá sí inú gáràjì ọkọ̀ ọ̀hún ó sì bá àwọn jàǹdùkú ọ̀hún fẹ́ ojú ọ̀nà kí wọ́n bá fi lè rí àyè wọlé sínú gáràjì ọkọ̀ náà. Ṣùgbọ́n ẹ̀sùn yìí ni ẹnikẹ́ni ò tí ì lè fi lélẹ̀, ṣùgbọ́n àwọn ènìyàn tí wọ́n jà ni wọ́n sọ ọ̀rọ̀ yìí jáde nínú fọ́nrán èyí tí ó lọ kiri. Bákan náà ni fọ́nrán ọ̀hún ṣàfihàn àwọn ènìyàn èyí tí wọ́n ti kú pẹ̀lú oríṣiríṣi àpá ìbọn ní ara wọn, èyí tí ó sọ di mímọ̀ wípé ọta ìbọn ni ó wọlé sí ara àwọn ènìyàn yìí kó tó di pé wọ́n gbẹ̀mí mì. Lọ́gbọ́lọ́gbọ́ yìí ni ó ti ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun látàrí bí àwọn jàǹdùkú ẹ̀dá kan bí wọ́n ṣe fẹ́ gba àwọn gáràjì ọkọ̀ ní àwọn ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́yìn ètò ìdìbò sí ipò gómìnà, níbi tí àjọ INEC ti kéde wípé gómìnà ti ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ni ó jáwé olúborí nínú ètò ìdìbò náà. Àwọn òṣìṣẹ́ àjọ DSS ní ìpínlẹ̀ Imo ni wọ́n ti rí i dájú wípé wọ́n dóòlà arákùnrin kan èyí tí àwọn ajínigbé jí gbé ní ìpínlẹ̀ ọ̀hún, tí wọ́n sì ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò mìíràn bí àwọn fìjìláńtẹ́ àti iléeṣẹ́ ọlọ́pàá láti rí i dájú wípé wọ́n dóòlà arákùnrin kan tí ó jẹ́ ẹni ọdún 29, ìyẹn 29 years old, tí orúkọ rẹ̀ ń jẹ́ Ibe Abuchi Adibema, èyí táwọn ajínigbé jí gbé ní agbègbè Òrólú ní ìpínlẹ̀ Imo ní nǹkan bíi ọwọ́ aago 7 alẹ́ ní ọjọ́ Ìṣẹ́gun èyí tí ó kọjá yìí ní agbègbè kan tí wọ́n pè ní Afọ Ogidi Market ní Isiala Amaifeke ní ìpínlẹ̀ Imo. Ẹni tí ó lùgbàdì ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ni ó ń bọ̀ láti inú ọjà Òrólú kó tó di pé àwọn jàǹdùkú ẹ̀dá ọ̀hún tí wọ́n gbé ọ̀kadà lọ́wọ́ wọ́n dáàbò ọkọ̀ rẹ̀ lọ́nà tí wọ́n sì gbé kúrò nínú ọkọ̀, wọ́n gbé lọ sí inú igbó. Kó tó di wípé àjọ DSS jí gìrì sí ọ̀rọ̀ ọ̀hún lẹ́yìn ìgbà tí àwọn ajínigbé ọ̀hún kàn sí àwọn mọ̀lẹ́bí arákùnrin náà wípé àwọn yóò gba mílíọ̀nù lọ́nà 15 náírà, ìyẹn ₦15 million, kó tó di pé wọ́n tú arákùnrin ọ̀hún sílẹ̀. Ṣùgbọ́n èyí ló fa bí àjọ DSS bí wọ́n ṣe ta mọ́ra tí wọ́n sì ṣe alamí àwọn ajínigbé ọ̀hún wọ inú igbó yìí tí wọ́n wà. Níbi bẹ̀ ni wọ́n ti bá àwọn ajínigbé ọ̀hún pẹ̀lú àwọn oríṣiríṣi ohun ìjagun olóró èyí tí wọ́n gbé pamọ́ sí agbègbè wọn. Lẹ́yìn ìgbà tí àwọn ajínigbé ọ̀hún fojú gan ní àwọn àjọ DSS ni wọ́n jọ bẹ̀rẹ̀ sí ní wọ̀yáàjà pẹ̀lú ìtàpórógan ìbọn síra wọn kó tó di pé ọwọ́ iléeṣẹ́ àjọ DSS Ó dùn wọ́n, wọ́n sì mú ènìyàn méjì balẹ̀ nínú àwọn jàǹdùkú agbébọn yìí, tí wọ́n sì tún dóòlà ẹni tí wọ́n jí gbé náà kó tó di pé wọ́n rí àwọn ìbọn burúkú burúkú gbà ní ọwọ́ àwọn ènìyàn yìí pẹ̀lú àwọn ọta ìbọn lóríṣiríṣi. Lẹ́yìn ìgbà tí wọ́n gba arákùnrin yìí kúrò ní àkàtà wọn ni wọ́n mú lọ sí ilé ìwòsàn láti lọ gba ìtọ́jú tó péye kó tó di pé ó darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Ọ̀gá àgbà fún àjọ DSS ní ìpínlẹ̀ Imo ni ó ti wá gbóríyìn fún àwọn àjọ DSS pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò yòókù fún jíjígìrì àti sísowọ́pọ̀ láti rí dájú pé wọ́n jẹ́ kí àṣeyọrí yìí kí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Imo. Bákan náà ni wọ́n jẹ́ kó di mímọ̀ wípé bí àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí bí wọ́n ṣe kóra wọn jọ láti gbógun ti gbọmọgbọmọ ìjínigbé ní ìpínlẹ̀ Imo ni ó tẹ́ iléeṣẹ́ àjọ DSS lọ́rùn, èyí tí wọ́n sì gbóṣùbà fún wọn wípé wọ́n kú iṣẹ́ ọmọnìyàn ṣe. Àjọ DSS ni ó wá ṣe ìlérí wípé ohunkóhun tó bá ní ṣe pẹ̀lú ìjínigbé àti àwọn ìwà ipá mìíràn tó fi mọ́ ìwà ọ̀daràn mìíràn ní ìpínlẹ̀ Imo, àwọn ó sa gbogbo ipá wọn láti fi òpin sí irúfẹ́ àwọn ìwà pálapàla yìí.
Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ sì kú ojú lọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.